Olódùmarè àwàjúbà rẹ o, akífà kan dodo ń fọn rere. Èyí ni mo fi ń kí gbogbo yín kú dédé àsìkò yìí sórí ètò yín, ètò wa, Àgbọnnìrègún, lórí ìkànnì Ifá Episteme, ìkànnì tí ṣàmúlò ọgbọ́n, ìmọ̀ àti òye Ifá. Fátósìn Táíwò ọmọ Awóṣọlá ní orúkọ mi. Àwọn tó mọ̀ fún tó mọ̀ gbè lọ́mọ̀ mi sí Akífà kan dodo ẹbọra ọmọ tí ń gbórí afẹ́fẹ́ tako àṣebí ẹbí tí wọ́n já fàyà lulẹ̀ gbì ẹ̀jẹ̀ àtẹ̀mí Ọ̀rúnmìlà tí ò ṣeé fìjà lọ. Ìpadàbọ̀ Àgbọnnìrègún rèé tí ò ṣeé dìgbòlù. Mo kí gbogbo yín kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ̀yin bá ti ń gbọ́ mi. Ọ̀rọ̀ tí kókó ọ̀rọ̀ tí a tún fẹ́ gbé yẹ̀wò lónìí, kókó ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì ni, ṣùgbọ́n ṣàmọ̀ bí a ṣe ń ṣe kó tó di pé àkànlò agbami ètò náà lóníṣànsán. Ẹ bá mi share, ẹ like, ẹ subscribe àbí kẹ́ follow wa ní gbogbo social media platform tí ẹ bá ti ń wo ìkànnì yìí. Kẹ́ jẹ́ ká ẹ fi tiwa ká fi ẹ fi tiyín kẹ́ fi gbé tiwa lárugẹ, káwa náà fi tiwa ká fi gbé tiyín lárugẹ, kí gbogbo ẹ̀ kó lè bá a jọra wọn. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ mú wá lónìí, kókó ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́ wá bá wa gbéyàwó ọ̀rọ̀ tòní.
Gbọ́n ìmọ̀ àti òye Ifá. Ifá Episteme.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò yín, ètò wa, Àgbọnnìrègún, nínú ìkànnì Ifá Episteme. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun ni ọmọọṣẹ́, òun ni ọmọ ọ̀dọ̀ tàbí ọmọ ọ̀kọ́ṣẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá yìí ń kọ́ṣẹ́ tàbí ẹ ti gbàyànjá lẹ́nu iṣẹ́ tẹ ní ọ̀gá, tàbí kí ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọ̀gá pátápátá, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí, torí ohun gbogbo ti bọ́wọ́ rí. Bí Olódùmarè bá gbé tó bá gbé orí fún ọ lónìí, má pe ọ̀gá rẹ lọ́lẹ. Bí Olódùmarè bá ṣe fún ọ tó oníláríjọ ọ̀gá rẹ lọ, má sọ pé báwo ni tọ̀gá rẹ ṣe jẹ́. Ìwọ máa wo tó wà lẹ́nu ìkọ́ṣẹ́ Ifá tàbí tó ti kúrò lábẹ́ ọ̀gá rẹ, má ti torí pé o ti kọ́lé, o ti ń lo mọ́tò tàbí o ti ń gbé nǹkan rere ṣe tí ọ̀gá rẹ ò rí ṣe, kó wá ti torí ẹ̀ kó wá wo ẹ̀wù gbéraga, kó wá sọ ọ̀gá rẹ di igbá àkúnlẹ̀. À ó léwu, ó léwu. Bí ìyà bá jẹ irúfẹ́ ọmọọṣẹ́ bẹ́ẹ̀ láyé, bó bá tún dòde ọ̀run, ìyà á tún bẹ̀rẹ̀ sí ní jẹ́ pẹ̀lú. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ifá sọ nínú ìwé odù mímọ́ Ìrosùn lọ́tún Ọ̀bàrà lósì, níbi tí Ifá ti kí gbogbo àwọn ọmọọṣẹ́ tàbí gbogbo ẹni tí ó ti ti abẹ́ ọ̀gá kan kúrò tàbí tí ó ti pasẹ̀ ẹnìkan kúrò tí ó wá ń wo àwòkọ́ṣe ẹni yẹn gẹ́gẹ́ bí adarí. Ẹ jẹ́ kí a wo bí Ifá ṣe ṣe ìkìlọ̀, bí Ifá ṣe ní kẹ́ ẹ hùwà. Ifá ní kẹ́ ẹ ní ìtẹríba gidigidi sí ọ̀gá yín. Kò sí gbogbo ohun tí ọ̀gá yín lè ṣe tó lè kù díẹ̀ káàtó fún wa tí àwa náà máa wá sọ pé a fẹ́ sọ ẹ̀san rẹ̀ fún. Ẹ má jẹ́ àkọsẹ̀ látara ọ̀gá wa, pàápàá jùlọ ìwọ tó bá ń kọ́fá. Òun kọ́fá lọ́wọ́ ni àbí o ti kọ́fá bùṣe, o ti dá wà láyé ara rẹ, kó wá sọ pé torí pé o níláárí jọ̀gá rẹ lọ, kó wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀ ní tẹ̀kùtẹ̀. Ó léwu gan-an. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ifá sọ gẹ́gẹ́ mo sọ nínú Ìrosùn Ẹ̀gà tí Ifá ní ẹyẹ awo apọ̀lọ̀ṣí, ọ̀kẹ́rẹ́ ní fìtàkùn sọ́nà awa bẹ́ẹ̀ tí ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ aworí igi ẹ̀gàn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní sọmọ ọ̀kọ́fà owó Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà kọ́ wọn ní dídá ọwọ́ wọn mọ̀ dá, ó kọ́ wọn lóòtẹ́lẹ̀, ó kọ́ wọn léèkúrẹ́ ẹbọ wọn mèkúrẹ́ ẹbọ níhà. Ẹyẹ awo apọ̀lọ̀ṣí, ọ̀kẹ́rẹ́ ní fìtàkùn sọ̀nà àwa bẹ́ẹ̀ tí àtẹ̀gà ṣẹ̀ṣẹ̀ orígi ẹ̀gàn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, ọmọ ọ̀kọ́fà owó Àgbọnnìrègún ni wọ́n ṣe. Abẹ́ Ọ̀rúnmìlà ni wọ́n ti ń kọ́fá, ibẹ̀ lọ́ ti ń jẹ lọ́ ti ń mu, wọ́n á rán fá, gbogbo ààyè ló gbà wọ́n. Ó wá di ọjọ́ kan, Ọ̀rúnmìlà fẹ́ wo èyí tí ó tó gbangba sùn lọ nínú ọyẹ́nu wọn, tàbí ká ní Ọ̀rúnmìlà fẹ́ wo èyí tó tó gbàyànda nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó wá fẹ́ dán ìgbàgbọ́ wọn wò. Ó wá rán wọn lájò tó jìn gbọrọ bí ẹrí. Àjò tó jìn gbọrọ bí ẹrí tí Ifá ń tọ́ka rẹ̀ yìí, àwọn àjò tí máa ń jìnnà gan-an ni, téèyàn máa la ìlú 10 15 kọjá kó tó di pé ó débẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà rán wọn, Ẹ mọ ohun tí bàbá ṣe. Bàbá fi ìyàwó rẹ̀ Oṣù Fúnláyọ̀, tàbí táwọn ẹlòmíín pè ní Oṣù Ńláyà, ó fi tẹ̀lé wọn. Ó ní kó tẹ̀lé àwọn ọmọọṣẹ́ mẹ́ta yìí, kí ó tẹ̀lé wọn lọ sí àjò tó jìn gbọ́rọ̀ bí ẹ̀rí, kí wọ́n jọ lọ, kí wọ́n jọ padà bọ̀. Kí ló ṣẹlẹ̀ lọ́nà? Kí ló ṣẹlẹ̀? Kí ni Ọ̀rúnmìlà ṣe? Irú ìgbésẹ̀ wo lọ̀rúnmìlà gbé? Ó ṣeé ṣe nítorí pé àròjọ mùsùlùkùn, ó ṣeé ṣe kí a má lè tẹ̀síwájú nínú ìtàn yẹn lónìí. Tó bá tún máa di ètò míì tá a bá máa ṣe lẹ́yìn tòní, a ó mú ìtàn náà wá fún yín lẹ́kùnrẹ́rẹ́, nítorí pé ọjọ́ ń rebi àná, òòrùn ṣe bẹ́ẹ̀, ń rebi àti wọ̀. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí Ọ̀rúnmìlà ránṣẹ́ pẹ̀lú ìyàwó rẹ̀ yìí, nǹkan dé, nǹkan ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá di ètò míì, gẹ́gẹ́ mo sọ, láìpẹ́ jọjọ, a ó parí ìtàn náà. Ẹ ó rí wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá, tẹ́ ẹ ní ọmọ ọ̀kọ́ṣẹ́, ẹ nílò láti fura. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀gá, tẹ́ ẹ ní ọmọ ọ̀kọ́ṣẹ́, ẹ nílò láti hùwà re sí ọmọ ọ̀kọ́ṣẹ́. Kẹ́ má sọ pé torí pé ó jẹ́ ọmọ ọ̀kọ́ṣẹ́ yín tàbí kó ó jẹ́ ọmọ ọ̀dọ́ yín, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní lò nílò omi òjò, tàbí kẹ́ máa lò nílò pé ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ń darí rẹ̀. Ẹ wò ó, Ọ̀rúnmìlà rán wọn lọ tòótọ́. Tó bá di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, a ó ní a máa mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Àgbọnnìrègún. Fátósìn Táíwò, ọmọ bíbí inú Àwòṣọlá lórúkọ mi. Orí ìkànnì Ifá Episteme lẹ ti ń gbọ́, ìkànnì tó ń ṣàmúlò ọgbọ́n, ìmọ̀ àti òye Ifá. Gbogbo tó bá jọ mọ́ Ifá pátápátá, tó bá jọ mọ́ Àgbọnnìrègún, tó bá jọ mọ́ àwọn irúnmọlẹ̀, tó bá jọ mọ́ ìṣe àtàṣà Yorùbá, òun la máa ń gbé wá lórí ìkànnì yìí. Nítorí ìdí èyí ńkọ́, mo ṣe ní ìwúre fún gbogbo àwa tí a wà ní abẹ́ ọ̀gá kan pé a máa ṣe àṣeyọrí. Mo ṣe ní ìwúre pé gbogbo àwa ọ̀gá náà, gbogbo ohun tó fi ṣe ọ̀gá, Olódùmarè á darí rẹ̀ fún wa. Ikú ò ní pa wá, àrùn ní gbé wa dè. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ojú yín ò ní fọ́, èmi yín ò ní yọ lọ, ẹni yín ò ní kọ jẹjẹ, irùngbọ̀n yín ò ní wàlù. Tó bá tún di ọjọ́ míì, ọjọ́ rẹ̀, á máa pàdé. Tèmi tiyín ní tòótọ́, ó dàbọ̀.